95% of so-called religious leaders today are motivational speakers. Do you know some people will talk from morning till evening? There's no reference of
Ẹ̀yin èèyàn mi, ṣe rí fídíò tí mo fẹ́ kẹ́ máa gbẹ́ kan wá máa gbọ́ London ni mo kàn lè gbé sójú díẹ̀ kẹ́ wò ó, kẹ́ wá gbọ́ ọ̀rọ̀ ìṣítí tí bàbá yìí, ẹ wò ọ̀rọ̀ ìṣítí tí wọ́n sọ níbi fídíò yìí, yí pé àwọn pásítọ̀ àti àwọn ìmáàmù, àwọn gan-an ló ń ba Nàìjíríà jẹ́, yí pé tí àwọn bàbá wọn Jagaban tó bá ti lè kówó fún wọn or anybody tó ti wà ní ipò, tó ti jẹ president àbí governor, tó bá ti lè kówó fún wọn báyìí, ó parí. Wọ́n máa sọ pé yẹn ẹ̀jẹ̀ ẹ náà máa ṣe kinní kan, máa ṣe gbá ìkan gbá kan, máa ṣàwò. Ẹni tó ń sọ̀rọ̀ yìí tí mo fẹ́ play fún wa, pásítọ̀ lòun náà o, pásítọ̀ òun lẹ́ni náà. Ẹ wò ó, ẹ jẹ́ á jọ wá lọ gbọ́ ohun tí pásítọ̀ yìí, ohun tó ń sọ. Pásítọ̀ ńlá lẹni tó ń sọ̀rọ̀ o. Ẹ̀kẹ́ máa fi pé ẹ kíní kan kíní kan. Pásítọ̀ ńlá òun lẹni tó ń sọ̀rọ̀, tó jẹ́ pé òun náà popular dáadáa. Fẹ́ kẹ́ wá lọ gbọ́ nǹkan tó ń sọ, because ẹ rí i pé, ah, in fact, bàbá yẹn sọ ọ̀rọ̀ ẹ̀ bí wọ́n ní kí n máa kàn máa sọ díẹ̀ díẹ̀ fún wa. No, ẹ jẹ́ nǹkan pick ẹ̀ díẹ̀ díẹ̀ fún wa pé gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú lẹ́ẹ̀kan, bàbá yẹn ní pé ní ìgbà tí Buhari wà ń bẹ̀, ṣé ń gbọ́ o, kí ni bàbá Adébóyè ṣe? Wọ́n ṣe rally wọ́ọ́rọ́wọ́. Ìgbà yẹn gan kò tí ì le tó báyìí o. Ipe ńgbà tí Tinubu wá débẹ̀ yìí tí wọ́n wá lè ṣe nǹkan kan, tó máa ti gbówó fún wọn, gbówó fún wọn, sọ pé ẹja máa gbàdúrà pé Nàìjíríà máa da, Nàìjíríà is going to ṣe kinní kan, torí èyìnbó ni bàbá yẹn fi sọ ọ̀rọ̀ yẹn. Dáàmú fún wa ní òkè, jẹ́ kí n kàn mú díẹ̀ díẹ̀ fún wa, torí àwa tá a gbé èbò rárá. So ìmáa play fún wa, màá tún play fún wa dáadáa. Nǹkan tẹ́yìn náà bá wá rí ń bẹ̀ tẹ́ gbọ́ nínú ọ̀rọ̀ yẹn, ẹni tó bá ní làákàyè ló máa pè yes, nǹkan tí bàbá yìí sọ òótọ́ ni. Ẹ jájọ wá lọ gbọ́.
Why would they talk? The man who wants to go into the office gave the chief imam 200 million. Gave Daddy G.O 200, Daddy G.O 200 million.
Ṣé ń gbọ́?
After he entered office, he went to Thanksgiving Àwa Yóò Dúpẹ́.
Daddy G.O.
He gave the chief imam another 150.
150 million.
Gave the G.O another 150. And if he misbehaves, who talks? So those are not the people who will talk.
Àwò.
They will tell you, "Let us pray for our leaders. Let God guide them right." But when their own cronies are not in power, they lead. I imagine some senior men of God who led revolt against Jonathan. Today they are deaf and dumb. Today they cannot speak.
Òun ní ṣẹ́tìrì.
Because they've already soiled their hands. So basically, if you are waiting for them to talk, you are wasting time. People should just pray to God that God should intercede and God should. And I told some people, the prophets of old, the religious leaders of old, they stood in gap between the leadership and the led. If truly you're a man of God and you see the population suffering and you see people not doing right, you owe it a moral duty for your calling, a moral duty for what you stand for, against bad governance, against injustice. Your leader gives you a photo of himself, abi, as a protective seal. You put it under your pillow. You put it in your bag when you are going out. And that your same leader is going about with escorts and mopo. 95% of so-called religious leaders today are motivational speakers. Do you know some people will talk from morning till evening? There's no reference of the Bible. They've learned and they've perfected their skill in motivational speaking. And to the sheep, I'm using the word sheep because I believe they should be able to have a discerning spirit to understand the difference between a motivational speaker and a clergy. All these people with toxic
Tẹ́ ẹ ti ń gbọ́, motivational speaker òun ni gbogbo àwọn pásítọ̀ tó wà ní ìsìn. Pásítọ̀ lẹni tó ń sọ̀rọ̀, ṣe pé mo fi hàn yín, pásítọ̀ lẹni tó ń sọ̀rọ̀ yìí o, because táwọn kan máa wá ní ìsìn, wá sọ pé ẹ wọ́n á sit down, ṣe nìkan nìkan. Ọ̀rọ̀ náà dàbí ẹni tó ń torí ẹ̀ jà tó sọ pé ta ló ń jà lẹ́yìn kò lé òun. Ṣé nígbà tí mo ka comment tó wà ní under fídíò yìí, ẹnìkan ní látijọ́ tóun ti stop láti máa lọ church, ó ní nínú gbogbo ìṣòro ayé òun, 60% ó dínkù. Ẹ̀yin náà ẹ jókòó, ẹ ti ẹ jókòó kẹ́ ẹ ronú ara yín jọ̀ kan wò pé àtijọ́ tí mo ti ń lọ sí ṣọ́ọ̀ṣì yìí, Kí ni mo achieve? Àtijọ́ tí mo ti ń lọ sí church yìí, èló ni mò ń dá ń bẹ̀? Báwo ni mo ṣe ń live nígbà tí n bá lọ sí church tán? Kẹ́ tún wá gbé wòye pé ní ìgbà tí Buhari wà ń bẹ̀, kí ni Adébóyè ṣe? Kí ni Pásítọ̀ Adébóyè ṣe? Nígbà tí Tinubu wà ń bẹ̀ yìí, kí ló yẹ kó ṣe tí ò ṣe? Ó yẹ sọ fún mi, àtìgbà tẹ́ tí wọ́n á lọ ṣọ́ọ̀ṣì, kí ni nǹkan gidi kan tẹ́ sọ pé, "Ah, kíní mo achieve ẹ̀ nínú ṣọ́ọ̀ṣì"? Lẹ́yìn kẹ́ ẹ ṣe ẹlẹ́gbẹ́jẹgbẹ́, lẹ́yìn kẹ́ ẹ máa dáwọ́, ìyá lágbájá fẹ́ ṣe party, ẹ ò raṣọ lágbájá, ò raṣọ ìyá lágbájá, wọ́n máa mú ẹ sínú nínú ṣọ́ọ̀ṣì náà ni o. Ṣe pé nínú ṣọ́ọ̀ṣì lẹ́nu mìíràn tí ń kógun lọlé. Ẹ wo, ẹ já máa gbọ́ lọ.
Suit and big, big jeep. Are they not businessmen? Are they cult? And let me tell you, the greatest religion is humanity.
Ṣé gbọ́?
Do they have humanity?
The greatest religion is humanity. Humanity. Kì í ṣe gbogbo ẹ̀ ń ṣe gbá ẹ̀ ṣàwọn ṣàmọ́ pé church àti Muslim, Christian àti, let me just put it like this, Christian àti Muslim, ẹ̀ àwọn méjèèjì yìí kún ara àwọn tó bà Nàìjíríà jẹ́ dé ni. Wọ́n bàjẹ́ tó dìkọ̀. Torí nǹkan tí pásítọ̀ bá ti sọ fún wa, "Ẹ jẹ́ ká dìbò fún Tinubu o, Tinubu ló lè ṣe o, ẹ jẹ́ ká dìbò fún," nǹkan náà tí pásítọ̀ bá ti sọ náà máa tẹ̀lé. Wọ́n á dìbò fún Tinubu nísìn, àwọn nìkan ló ń gbé 20 million fún. Nígbà wọn bá gbé 20 million fún pásítọ̀, wọ́n gbé 20 million náà fún imam. Ìgbà tó tún yá, wọ́n tún fún wọn 150 sí wọn, 150 sí, ó jẹ́ 35 million. Ẹ wá ní wọ́n máa sọ̀rọ̀? Wọn ò ní lè sọ̀rọ̀ because wọ́n ti jẹ dòdò, ẹnu wọn ò lè sọ dòdò mọ́. Tá bá ṣe ń sọ́dọ̀ láì pé Christian àti Muslim ló ba Nàìjíríà débi tó dé, ìṣà ń parọ́ ni. Ẹ́ kí ló kọ́ sí bàbá Adébóyè láti lọ bá Tinubu pé, "Tinubu, ṣèbọ̀ rẹ̀ la pera wa, ìyà ń jẹ àwọn ọmọ ọjọ́ mi, ebi ń pa àwọn ọmọ ọjọ́ mi"? Kí àwọn mọ́mù náà jáde kó sọ tiwọn. Ẹ wo àtìgbà tí Tinubu ti débẹ̀ yìí, pẹ̀lú bí epo ṣe wọ́n tó, bá Adébóyè ò bọ́ta kó sọ pé, "Ah, epo tí wọ́n ju, ẹ bá wa reduce ẹ o." Àwọn àgbààgbà ìmọ̀ọ́mù kan náà ò bọ́ta, wọn ò sọ̀rọ̀. Still náà, tọ́rọ́ kọ́bọ̀ tẹ́yìn tún ń rí, ẹ̀ tún dá fún wọn, wọ́n á tún kówó yín, wọ́n á tún fi ṣe nǹkan tó wù wọ́n. Ẹ jẹ́ ká jìnnà àwọn ìlú tí ò sí religion tó pọ̀ tó báyìí. Ẹ wò bó ṣe ń live life wọn náà. Àwọn Muslim country yẹn tó jẹ́ pé religion wọn pọ̀ ń bẹ, àwọn náà ṣe rí. Ẹ jẹ́ kí n lò báyìí pé country tí ẹ̀sìn bá ti pọ̀ jù sí, àwọn náà lọ máa ń ní ogun jù. Ẹ wo gbogbo àwọn Muslim country yẹn, Iran, Iraq, Iraq nìkan, Iraq nìkan, Iraq nìkan, tí ẹ̀sìn pọ̀ jù sí, àwọn gan ló lógun jù. Ẹ wo Nàìjíríà, ẹ wo Nàìjíríà bó ṣe rí. Ṣé kò sógun Nàìjíríà ni? Àbẹ́ni tó kàn ló mọ̀ kán máa jẹ́ kí ibi kan wà ní. Ẹ wo, ẹ já máa gbọ́ lọ.
They don't. Because if they have humanity, they will not siphon their members. The present economic system in Nigeria, a GO is still saying you can pay 20, 30%.
Ẹ ṣe ti gbọ́? Torí àwọn sọ̀rọ̀ ńgbà yẹn ní sísá kan sọ̀rọ̀, ó ní pẹ̀lú bí economy Nàìjíríà tún ṣe rí, àwọn GO ṣì sọ pé kó máa san 30%, ìdá 10, 40%, pẹ̀lú bí nǹkan ṣe rí. Ẹ jẹ́ ká lo làákàyè wa náà. Pẹ̀lú bí epo ṣe wọ́n, tí gbogbo ẹ̀ wọ́n, rice wọ́n, everything wọ́n, ó tún ní kán ṣe máa san 30% nínú èlò. Ṣé wọn ò ní sanwó ilé ni? Kájọ sọ pé òun gba 500,000, wọn náà fẹ́ live good now, wàá fẹ́ lo mọ́tò gidi, wàá service mọ́tò ẹ̀, wàá repo sí pẹ̀lú bí epo ṣe wọ́n, wàá sanwó school àwọn ọmọ ẹ̀, wàá fẹ́ káwọn ọmọ ẹ̀ live fine. Bóyá méjì mẹ́ta ló bí, wàá jẹ́ kán live, wàá jẹ́ fẹ́ kán live fine, wàá jẹ́ kíyàwó ẹ̀ náà look fine. Inú ilé yín náà, at least ẹ máa san 300 àbí four àbí 200 àbí 150,000 every month. Ẹ àwọn family wà ń bẹ̀, family ìyàwó wà ń bẹ̀, family ọkọ wà ń bẹ̀ o. Àwọn unnecessary tẹ́ ronú, tẹ́ fọkàn sí, tẹ́ budget á máa jáde o. Náà nínú owó yẹn náà ló ti sọ pé kó máa san 30%. Ẹ máa gbọ́ lọ.
And it is not there. Why are you taking advantage of their gullibility? They are gullible. Followership are very gullible. Tithing is different from first fruit. You see, it's because they've bastardized everything. They've weaponized every loophole in the scripture to their own advantage. If you're working and you're a Christian, tithe. I think the church should be able to give back to the society.
I wonder.
We are not talking about that mandate. Go ye into the world and preach the gospel. Christians are fighting Christians. Kerubu is fighting Sele. CAC is fighting Winners. Winners is fighting Redeem. Redeem is fighting Mountain of Fire. Mountain of Fire is fighting Deeper Life. Christ Embassy is fighting Church on the Rock. They've lost it. They may not like what I have said, but that is the truth. They have lost it. Every one of us. They want to preach to outshine the other. They want to build Mega Man Cathedral to outshine the other. They want to ride a private jet to outshine the other.
Imagine.
They want to ride Rolls Royce and limousine to outshine the other. They want a detail of security to outshine the other. All these things are showmanship which ends here. The mandate that was given to us, have we not lost it? We've lost it. They are like the Pharisees and the Sadducees who will keep on talking to God genuinely. Let the masses rise. If Nigeria is normal, should APC win in Edo? Ebi ò tí pa wá, we are not yet hungry. To me, I pray to God to intervene in the affairs of his country. That's all.
Ṣe gbọ́ báyìí? Ó ní ebi ò tí ì pa wá, a ṣe kí ni? A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ṣe ẹni tó bá yá ẹ̀, wọ́n máa máa wọlé gbogbo ẹ̀yin pastors yẹn tó máa ti mọlé yẹn, wọ́n máa lọ wọ́n máa lé yín bọ́ta, wọ́n máa kó gbogbo oúnjẹ ńlé yín ní. Ṣèbí torí pé ẹ̀rọ oúnjẹ jẹ ló jẹ́ kẹ́ ẹ lè sọ òótọ́ ọ̀rọ̀, àbí? Tinubu ti gbówó lé yín lọ́wọ́, gbogbo yín ò lè sọ̀rọ̀ mọ́. Kò tiẹ̀ wá sí pásítọ̀ kankan tó lè sọ pé, ah, epo yìí ti wọ́n jù, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú. Ìgbà tí bàbá Adébóyè máa sọ ńkọ́ ní thank God pé epo ò di one to di ₦10,000, kò di kìíní kan thousand naira. Kẹlẹkẹlẹkẹ àdúrà àbẹ́yìn náà ò gbọ́ gbogbo ẹ̀ ni. Ẹ́ ṣé bá ṣe máa máa bọ́ lọ́rẹ̀ẹ́ 2025? Ẹ jẹ́ kí iye wá sí, ẹ jẹ́ kí iye wá sí, ká mọ ohun tá à ń ṣe. Ẹ jẹ́ n tún play ẹ̀ lẹ́ẹ̀kan sí fún wa. Má ti play ẹ̀ lẹ́ẹ̀kan sí fún wa. Ẹni tó bá ní etí, kó ṣe kí ni, kó gbọ́ ohun tí ẹ̀mí ṣe kí ni, tí ó ń sọ fáwọn ìjọ. Bàbá Adébóyè Yorùbá ni, àwọn Winners Chapel Yorùbá ni, gbogbo wọn Yorùbá ni. Kí ló dé táwọn pawọ́pọ̀ fún Yorùbá? Tó jẹ́ pé ìdí mọ̀dàrú, ìdí màrímà ṣọ́ọ̀pù màrímà jẹ́ ni gbogbo wọn wà. Ṣé bá ṣe máa tọ́jú gbogbo ẹ̀ máa lọ náà rèé? Ẹwà àtijọ́ tí Adébóyè àti àwọn pásítọ̀ Oyèdépò, àwọn Winners Chapel, àbí kí lẹ́ ń pè wọ́n, gbogbo àwọn pastors yìí, àtijọ́ tó ti ń gbàdúrà wípé wọ́n lọ tún Nàìjíríà ṣe, tún Nàìjíríà ṣe, jẹ́ kí Nàìjíríà dá. Ẹjọ́, kí ló ti dá ń bẹ̀? Tó bá jẹ́ pé àdúrà wọn ń gbà ni, ó yẹ kí Nàìjíríà ti dáa, kó ti dàbí ìlú òyìnbó ni. Tó bá jẹ́ àdúrà tí wọ́n ń gbà, ó ń gbà ni. Ẹwà àtijọ́ tí Pásítọ̀ Adébóyè ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ láti how many years ago, tí ó bá ti tó 20 years àbí 30 years àbí 50 years ago tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, tó máa ní ẹ pray fún Nàìjíríà. Àti pásítọ̀ kejì náà, kí lẹ́ ń pè eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, ẹ gbàdúrà fún Nàìjíríà. Ṣèyí pásítọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ló sọ pé ẹ Tinubu nìkan dìbò fún, ó máa ṣe dáadáa. Nígbà tó òun sọ̀rọ̀, òun òdìbò ṣe fún òun sá lọ UK nàbí US ló sá lọ. In fact, ẹ ti jẹ́ dodo, ẹ wà nílé sọ òtítọ́ ọ̀rọ̀ fáwọn tó jẹ́ ẹ̀wọ̀n tó jẹ́ pé gbogbo àwọn pastors, gbogbo wọn ló ní nọ́mbà Tinubu lọ́wọ́ o. Kí ló dé tí gbogbo yóò pé Tinubu, pé Tinubu ìyà ń jẹ́ àwọn èèyàn wa náà? Ó mà ṣe o. Ẹ jẹ́ n tún play lẹ́ẹ̀kan sí.
Why would they talk? The man who wants to go into the office gave the chief imam 200 million. Gave Daddy Joe 200, Daddy Gio 200 million. After he entered office, he went to Thanksgiving Awayo Dupe. He gave the chief imam another 150. Gave the GO another 150. And if he misbehaves, who talks? So those are not the people who will talk. They will tell you, let us pray for our leaders. Let God guide them right. But when their own cronies are not in power, they lead. I imagine some senior men of God Who led revolt against Jonathan. Today they are deaf and dumb. Today they cannot speak. Why? Because they've already soiled their hands. So basically, if you are waiting for them to talk, you are wasting time. People should just pray to God that God should intercede and God should intervene. And I told some people, the prophets of old, the religious leaders of old, they stood in gap between the leadership and the led. If truly you're a man of God and you see the population suffering and you see people not doing right, you owe it a moral duty for your calling, a moral duty for what you stand for, against bad governance, against injustice. Your leader gives you a photo of himself, abi, as a protective seal. You put it under your pillow. You put it in your bag when you are going out. And that your same leader is going about with escorts and mopo. 95% of so-called religious leaders today are motivational speakers. Do you know some people will talk from morning till evening? There's no reference of the Bible. They've learned and they've perfected their skill in motivational speaking. And to the sheep, I'm using the word sheep because I believe they should be able to have a discerning spirit to understand the difference between a motivational speaker and a clergy. All these people with tuxedo suit and big, big jeep. Are they not businessmen? Are they cult? And let me tell you, the greatest religion is humanity. Do they have humanity in them? They don't. Because if they have humanity, they will not siphon their members. With the present economic system in Nigeria, a GO is still saying you can pay 20, 30%. Humanity is not there. Why are you taking advantage of their gullibility? They are gullible. Followership are very gullible. Tithing is different from first fruit. You see, it's because they've bastardized everything. They've weaponized every loophole in the scripture to their own advantage. If you're working and you're a Christian, tithe. I think the church should be able to give back to the society.
Tithe. Lẹ́yìn ìgbà tí governor, àmì tí ibi iṣẹ́ tí kí ni wọ́n máa ń pè táwọn gọ́ọ̀mẹ̀ntì ti yọ tax wọn bẹ́ẹ̀ o, a tún wá san tithe fẹ́yìn náà.
Winners is fighting Redeem. Redeem is fighting Mountain of Fire. Mountain of Fire is fighting Deeper Life. Christ Embassy is fighting Church on the Rock. They've lost it. They may not like what I have said, but that is the truth. They have lost it. Every one of us. They want to preach to outshine the other. They want to build mega cathedral to outshine the other. They want to ride a private jet to outshine the other. They want to ride Rolls Royce and limousine to outshine the other. They want a detail of security to outshine the other. All these things are showmanship which ends here. The mandate that was given to us, have we not lost it? We've lost it. They are like the Pharisees and the Sadducees who will keep on talking to God genuinely. Let the masses rise. If Nigeria is normal, should APC win in Edo? Ebi ò tí pa wá, we are not yet hungry. To me, I pray to God to intervene in the affairs of his country. That's all.
Ṣé ẹ ti gbọ́ báyìí? Ṣé ẹ ti gbọ́? Tó bá ti ń ṣiṣẹ́, ẹ gbọ́dọ̀ san tithe. Nínú wọn ti gbàgbé pé gọ́ọ̀mẹ̀ntì máa yọ tithe, wọ́n máa yọ tax o. Nígbà tí gọ́ọ̀mẹ̀ntì ní Nàìjíríà bá yọ, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì bá yọ tax tán, ẹ̀ tún ní kí wọ́n wá san tithe. Tó máa tún san tithe tán, ọ̀tọ̀ lówó ọrẹ, owó kinní kan gbọ́mọ, mo ní gbọ́mọlé látà, owó kinní kan ọ̀sọ̀ọ̀sẹ̀, ọpẹ́ ọ̀sọ̀ọ̀sẹ̀ yẹn wà ń bẹ̀ o. Owó ìsọjí, owó àjọ̀dún, owó kí lẹ́ ti máa ń pè ná, owó ó tẹ́ lọ́rùn, owó kan tó máa ń fi sínú envelope báyìí, owó ọrẹ, owó gbogbo ẹ̀ wọ́n á tún dáa. Ẹlòmíà wá délé tán, wọ́n máa kanra mọ́ ìyàwó nulẹ̀. Àwọn adélé tán, wọ́n máa kanra mọ́ kan nulẹ̀. Ṣé ẹni 2025 tá à ń wọ̀ lọ yìí, ẹ̀ tá a ti rí lọ́ọ̀kan, tá a dẹ̀ máa wọ ní pẹ̀lú ayàtọ̀ àlàáfíà yìí, á better ká ṣe kí ni, kẹ́ jẹ́ ká lọ wise. Ẹ lọ wise. Ìwọ tó ń dáwó ní ṣọ́ọ̀ṣì, tó jẹ́ wípé ìwọ gan ògùn mọ́tò mi, ìwà kìí ṣe pé ò lówó láti fi ra mọ́tò yẹn, débi pé ò lówó láti fi gun mọ́tò, ṣùgbọ́n ó ní, ṣùgbọ́n ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì ni wọ́n máa fi yín jẹ elders. Elders àwọn máa fẹsẹ̀ rìn gírí, àwọn máa gbé elders sórí, ẹ máa ṣe yes sir, yes sir, àbí? Ẹ wò, 2025, everybody ló máa sá kàbàkàbà.
Ẹ rí pa sọ bẹ́ẹ̀. Ẹ ṣé.